Oh yeah. Triumph and gold. Gold and triumph. Gold. You're supposed to love your mama. That is what it's supposed to be. You're supposed to care for her. You're supposed to care for her. You're supposed to love your mama, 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 mama. You're supposed to care for her.
Mozabe yosila yàlá bàbá máa mi ò mú alákòótó àmì wáyé. Irun ògógó mú rí ìkànnà òkòkò mẹ́sẹ̀ ìyá mi. Ìyálà bàbá bàbá ṣàṣìlẹ̀. I will care for you. I will love you, mommy. Oh, care for you, oh, mommy.
Triumph and gold. Kó tó wá mi wáyé. Gold and triumph. Àìmọye ewu tó ti là kọjá. Triumph and gold. Àìmọye òkèlè tí ó lè gbé mi. Gold and triumph. Ọjọ́ jíjẹ ọ̀kẹ́rẹ́. Triumph and gold. Ọjọ́ kẹrẹ́ fẹ́ bí sùnmọ́ ló pọ̀. Gold and triumph. That is why I love you. I will love you, mommy. And gold. I will care for you, mommy. Gold and triumph.
Jẹ́ máa lọ, jẹ́ máa lọ, jẹ́ máa lọ.
Ṣé o lè tó tó yẹn ni?
Ó lè jù yẹn lọ. Tó bá délé tí ò bá bá mi lé, mo dáràn.
Ẹ̀ẹ́. Má ṣubú o, rọra o.
Dáná dáná owó ọmọ yóò gbọ́dọ̀ bá mi bẹ́ẹ̀. Ọṣọ mi, ọṣọ mi. Kúlé, káàbọ̀, káàbọ̀ kúlé o. Ọkọ mi, dákun, jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run fi rẹ̀.
Aago mélòó ni mo sọ fún yín pé tẹ́ bá ti kúrò nínú ilé kẹ́ máa wọlé?
Aago 6, aago 6 ló.
Aago 6.
Aago 6 ló pé.
Aago 7 la wà yìí. How dare you disregard my order?
Dáhùn ọmọ mi, jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí Ọlọ́run, dáríjì mi, torí Ọlọ́run, jọ̀ọ́, torí Ọlọ́run, dáríjì mi, dáríjì mi, torí Ọlọ́run.
Ẹ̀yin wípé ẹ̀yin mọ Ọlọ́run.
Mo Ọlọ́run.
Ẹ̀yin mọ Ọlọ́run. Ìyá Gbọ́láhàn. Ẹ mọ Ọlọ́run.
Ọlọ́run o, Ọlọ́run jọ̀ọ́ o, ṣàánú mi, máa kó sínú o. Mi.
Ẹ máa láti mú Ẹ máa mú ọ.
Mi mo ti, mi mo ti. Jọ̀ọ́, wọ́n tún fún mi lọ́tí.
Ẹ máa mú ọ.
Tí wọ́n tún fún mi lọ́tí.
Ẹ gbà lọ́wọ́ mi.
Yé!
Gbọ́ tí lọ́wọ́ mi.
Àyà mi o, àyà mi já, àyà mi yẹ, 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 yẹ.
Ọmọ mi bá tí ọmọ mi ọmọ mi ọmọ mi yẹ, yẹ, ọmọ mi yẹ, yẹ, ọmọ mi ẹ, ọmọ ìmọ̀
Tó jẹ mí tó. Ìyà tó jẹ mí tó. Ẹlẹ́dàá mi ṣàánú mi. Ìyà tó jẹ mí tó. Ìyà tí mo jẹ tó. Ìyà tó jẹ mí tó. Ẹlẹ́dàá mi ṣàánú mi o. Ìyà tó jẹ mí tó. Ó tó. Ó tó. Ó tó gẹ́ o. Ó tó gẹ́. Ó ti tó gẹ́. Ó ti tó gẹ́. Ó ti tó gẹ́ o. Ìyà tó jẹ mí tó. Ẹlẹ́dàá mi ṣàánú mi. Ìyà tí mo jẹ tó. Ó tó. Ó ti tó. Ó ti tó gẹ́. Ó ti tó gẹ́. Ó ti tó gẹ́. Ọmọ mi, ọmọ mi.
Ṣé mistake tí wọ́n bá ṣe ló pọ̀ jù. Are you getting me now? Ọ̀rọ̀ obìnrin kò kí ń ìtì ọ̀gẹ̀dẹ̀ tí kò tó kan tí wọ́n máa ń yọ àdá sí ni. You getting me now? Kò tí tó gbé yẹn náà. Tó bá rí luck tó lóbìnrin tó máa ń jealous, I tell you bro, it's a luck. Kò kí ń ṣe fi bẹ́ẹ̀ kọ́ mọ̀. But wọ́n kàn jẹ́ pé kó má pọ̀ jù ni.
Ẹ wo bí guy, o ò lè máa put blame mi lé mi lórí náà. You know I love this girl so much. Why tó ṣe máa ṣọ́ mi lọ́wọ́ ṣọ́ mi lẹ́sẹ̀? Ṣé kò mọ nature ṣẹ́ mi ni?
Òun náà sọ pé òun love ẹ. She loves you. In fact, she loves you more. You get it now? Ṣé tó bá rí obìnrin tó ń jealous báyẹn, thank God.
Ta ló pa music yẹn? Oh my God. Why? Why? Àwọn people yìí bàjẹ́ ṣá. Báwo lẹ ṣe máa máa pa music? Báwo lẹ ṣe máa máa pa music mọ́ mi létí? Ẹ́ ìwà burúkú nìyẹn náà. Ìgbà tí adúrú mi bí mo ṣe tóbi tó yìí, tí mo fẹ́ tó tó yìí, jókòó sí bíbá tí mo gbọ́ music ẹ lè pa mọ́ mi létí.
Ìyá ronú ọmọ rò kà ní.
Àbọ̀ á bá lọ̀rọ̀ ẹ̀ ṣùgbọ́n. I'm coming. I'm coming. Hello?
Hi.
Ọ̀sẹ̀ náà bí lóhùn. Hello?
Hi.
Please, my bros. Ẹ̀yin brother mi. Mo ní question ẹ̀yọ kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín tí mo fẹ́ kẹ́ dá mi lóhùn.
You are listening.
Ìbéèrè mi ni pé kí ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ló wà nínú, kí ni nǹkan tí ó jẹ́ ìgbéraga, kí wọ́n máa ṣègbéraga, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ìgbéraga is ìgbéra ṣánlẹ̀, because ẹni tó bá ti ń gbéraga, bó ṣe ń lọ, rate tó fi ń lọ yẹn, bẹ́ẹ̀ ló ṣe máa padà wá sílẹ̀ wí. So that definition náà nìyẹn.
Ẹ bóyá yìí orí yín pé gan-an. Mo sì pé bí irun yín ṣe kún yẹn, kò ní sí kankan nu brain yín. Àṣé àwọn tí ìmọ̀ ń jọba nínú ìgbésí ayé wọn ni mo jókòó sí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ṣé mo lè bá yín jókòó? Ṣé mo lè move closer pẹ̀lú yín?
Welcome.
No, I will bring another one. This one is finished. Leave it, leave it. Now I'll bring another one for me. Don't worry, don't worry. Eléyìí wo lẹ́lẹ̀ ẹlẹ́ẹ̀kejì tí mo mú lẹ́yìn nìyẹn. Wọ́n lè sì máa gbé mi wá fún mi tí máa mú sí. Eléyìí tó wà mí báyìí, ó sì kọ́ ó bá ti tọ́ sí wọn ò ní kọ́ wọn kọ́ tó mú àmọ́ orílẹ̀ láti pè wọ́n lórí fún ọ.
Hey, ẹ mi wí pé ẹ ti mu two bottles eléyìí lénìí.
Yes, of course. That is my food. I don't eat. Mi ò kí ń jẹun. Oúnjẹ mi nìyẹn. Mo máa ń mu mẹ́rin lórí ọjọ́ kan, márùn-ún. Sometimes six.
Ah. Ah, no, that's too much. That's too much.
Ẹ yẹ wọ́n fún yín ní bọ́tù kọ̀ọ̀kan sí.
Ah, no, we are okay. Ṣẹ́rí iye ọmọlúwàbí ni kéèyàn ṣe one one bottle. Tá bá ti lọ ń try láti ṣe two bottles ńsìn, ó yé yín. Ṣẹ́rí ọ̀rọ̀ mi bó ṣe dùn mọ́ lélẹ̀. Ìgbà tó bá máa fi délé ńsìn, ìyàwó ẹ̀ ó máa sọ di punching bag ni. Ó máa máa nà gbá ojú ẹ̀ gbá ẹ̀ mọ̀.
Ẹ ṣe brother, ṣé rí ọ̀rọ̀ obìnrin láyè kò gbójú bọ̀rọ̀. Tó bá ti ṣe kéèyàn bá wọn wí nítorí pé she goat làwọn obìnrin mẹ́.
Thank you.
You welcome, my brother.
Thank you. God bless.
Gbọ́láhàn, nǹkan tí mò ń bi ẹni kò dá mi lóhùn.
Kí ni problem ẹ? Kí ni wàhálà ẹ nínú ọ̀rọ̀ tó wà lẹ̀? Kí ló kún ẹ̀ bẹ́ẹ̀ ò dẹ̀ fi mí sílẹ̀?
Ó kàn mí, mi ò ní fi ẹ́ sílẹ̀. Ah, àfi tó bá dáhùn ọ̀rọ̀ mi, mi ò ní fi ẹ́ sílẹ̀. Who is she? Oh, she's your mother, àbí? Ìyá tó bí ẹ lọ́mọ, tó da ẹ̀jẹ̀ sí ẹ lórí. Ah, mi ò tí ì gbọ́rọ̀ eléyìí rí. Ìyá ẹ lòun náà, Gbọ́láhàn. Mi ò ní fi ẹ́ sílẹ̀, òun láti dá mi lóhùn ni. Wàá dá mi lóhùn.
Enough! For the last time, for the last time, má mẹ́nu bà ọ̀rọ̀ yìí mọ́. Ṣé wọn kí mo ti ń wọ̀n ẹ́ lórí ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́? Is either kó lose me? Bẹ́ẹ̀ni, is either kó mẹ́nu kúrò nínú ọ̀rọ̀ yìí, kó má sọ mọ́, even kó rí gan kó ṣe bí ẹni pọ̀ rí. Mo tó bá lóun fẹ́ continue, fine, no problem.
Kí ló lè tó yẹn?
Ó le jù bẹ́ẹ̀ lọ.
Ṣe bọ́rọ̀ ìyá ẹ̀ mò ń bẹ sọ.
Ó tún tún sọ again. See, madam, just go down.
Ọ̀rọ̀ ara ẹ̀ mò ń bẹ sọ.
Go down. Get down from my car. In short, gba gbogbo ẹ̀ gbà. Ìṣòrí owó tí mo kó fún ẹ yìí, ẹ kò fi gbé cab máa lọ sí anywhere tó bá fẹ́, àbí báyọ̀ pé lóyún.
Ṣé bá ń jáde tẹ́lẹ̀?
Ah, lọ́bì kankan mọ́ me, I'm not going anywhere with you again. A ní mi mo ò bínú sẹ́, get down from my car. Kí ni problem ẹ?
Má bínú, mi bẹ̀ sọ mọ́, má bínú.
Mi ò já, mo bí báyìí, mi ò já o. Tó bá yẹ kí mo ń bínú ni, you know me. Mi ò ní continue láti máa bá ẹ ní mo ò bínú sẹ́, get down from my car.
I'm sorry.
Bọ́ sílẹ̀ nínú mọ́tò mi now. Get down from my car, please.
Gbọ́láhàn.
Leave, bọ́bọ́ lẹ̀ bọ́ta. Kò gbèsè ẹgbẹ́ ẹ̀rọ bọ́ta. Ah, have this. Má gbàgbé fóònù ẹ sínú mọ́tò mi.
Má bínú.
Fine, èmi mo wà fẹ́, but just take it.
Má bínú.
Kí ló ṣẹlẹ̀ báyìí sìn?
I'm sorry.
Leave.
Gbọ́lá.
Ẹ̀hẹ́, ṣé pé Gbọ́láhàn ṣe àdúrà nǹkan bẹ́ẹ̀ yẹn fún
Ọ̀rẹ́ mi, bí mo máa ṣe rí nìyẹn o.
Ipe o kò sọ fún o kó yé nà yẹ́ ẹ̀ mọ́, ó ti dìkọ́ burúkú.
Àní ṣe mo bá sọ pé mi like bó ṣe máa treat ìyá ẹ̀. Ìyẹn ló já mi lẹ̀ sí gbòòrò fún. Tó ní a lè lọ síbi tó yẹ ká jọ lọ.
Ṣeré ara nǹkan tá à ń sọ nìyẹn. Nígbà tá a bá máa sọ̀rọ̀ ńsìn, "I love you mo, I love you mo, I love you mo." Ẹnu tèmi mú o, kinní kan kinní kan. Mo ń sọ̀rọ̀ jù. Ṣé bára nǹkan tá à ń sọ nìyẹn?
Kí là ń sọ, kí ló ń sọ báyìí?
Àmọ́ dúró ná, ṣé ìwọ ò notice anything strange nílé ọ̀hún Gbọ́láhàn yẹn?
Bí kí ni? Àbí
Àbí kí ni? Àbí kí ni? Mo ò ní yé má sọ. Gbọ́láhàn fi yẹ ṣògùn wo ni? Yes, ó fi yẹ ṣògùn wo ni. Wo irú èjì tó wà yẹn, kó ti ní àdúgbò bẹ́ẹ̀, kó ti máa control àdúgbò property yẹn. Wá ní pé kò ṣògùn owó. Gbọ́láhàn ṣògùn owó ni.
So gbogbo ọmọ kékeré tó bá ti lówó báyìí, wọ́n ṣoògùn owó nìyẹn. Ẹ́.
Ṣé o mọ̀ pé ìwọ ọjà ò lọ́ta, èmi já ṣọlẹ́ lómi, ọmọ ìlú máa fi ṣògùn owó. Ṣògo òun ìfẹ́ lè dá pé kó lọ yẹ, torí ẹ̀ ló ṣe náà yẹ. Ó fi yẹ ṣògùn owó, yes.
Má bá mi sọ rubbish yẹn mọ́. Gbọ́láhàn ò ṣoògùn owó. Ṣùgbọ́n ok, ká sọ pé bí wọ́n ṣe rí jájẹ díẹ̀ sí i, ìwọ náà ṣoògùn owó ni.
Ẹ gbà mí o.
Ẹ nà.
Ṣé èmi fìyà tèmi ṣògùn owó ni? Àbí ṣé mo máa ń nà ìyá mi?
Má bá mi sọ mọ́ jàre, imagine. Ah, má bá mi sọ rubbish yẹn mọ́. Gbọ́láhàn ò ṣoògùn owó.
Kò sí wàhálà, mo ti gbọ́ ẹ̀. Ṣebí ìyá ẹ̀ ló ṣì nà. Ó dìgbà tó bá gbé ìgbárùn fún wọn, àrẹ abalẹ̀. Kò ṣoògùn owó, òun là ń bẹ́ẹ̀ sọ. Èmi sì láìkẹ́ mo ṣe advice ẹ̀, tó bá yá máa pa ẹ́ tì sẹ́gbẹ̀ẹ́ kan kó lọ́ọ́ máa bá yí ń bẹ̀.
Ẹ ṣé, Mrs. Adviser. Gbọ́láhàn ò ṣoògùn owó.
Ẹ tí ẹ là ń bẹ́ẹ̀ sọ, ṣó máa sì jẹun àbó jẹun mọ́? Ó fẹ́ ronú Gbọ́láhàn, lọ jókòó kó lọ máa ronú.
Ó ṣé.
Ẹ tún ti yàgbẹ́ sára, ṣé rí pé olórí burúkú máa ṣàǹfààní tọ́jú alẹ́ ò lè dání wò bọ́ ṣe ń ranjú. Ayé yín ti bàjẹ́. Kí ló dé tẹ lanu tí bá wà yín? Ẹ̀yin bàbá òfò ragolis jókòó jì í. Ẹ̀yin àgbẹ̀ wá fọwọ́ yín orí gbogbo orun yín náà àtẹ̀jẹ́ irun gidi gbogbo ẹ̀ ló ti jájẹ ní parí. Ẹ̀yin bàbá, kí ló pa yín? Òyìn yìí ò ń ṣọjọ́ ẹkùnrin ọjọ́ alẹ́ yín kò ẹ kọ́ wọ́n ṣì kúrò lára mi àbẹ́jà wèrè ni mo lè dá oúnjẹ yìí lù yín lórí. Ṣé ẹ fẹ́ fi ṣẹ́ pa àwọn ọ̀ràn yín ni? Ẹ fẹ́ ẹ dá mi lóhùn, ṣe fẹ́ fi ṣẹ́ pa àwọn ọ̀ràn yẹn wá yàgbẹ́ sára? Bóyá inú gan bá máa yàgbẹ́, ó máa kégbe fún yẹ̀yẹ́, ó máa ń wẹ̀ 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 yẹ́ máa mọ̀ pé ó fẹ́ yàgbẹ́. Ẹ̀yin wá jókòó fọ ẹ fọ́nká sórí àgẹ̀, ẹ̀yin yàgbẹ́ sára. Ẹ̀yin tọ́jú alẹ́ yín ò dá bẹ́ẹ̀ ṣe máa bá kú nìyẹn. Oúnjẹ yín rè kẹrin ojú jẹ́ bàbá òfò.
Orúkọ ayé yọ orúkọ. Mò ń káṣọ lọ́wọ́ ni, bí mo ṣe ń káṣọ ni mo gbóòórùn ní náà ni mo sáré wá.
Ẹgbẹ́ ẹnu yín sàn, kí lẹ̀ ń sọ lẹ́nu yín tí ò dùn lẹ́nu yín náà? Ẹ tún ti bá débi wípé ẹ̀ ń sun oúnjẹ náà láyé tí recession wà yìí, tí gbogbo àwọn èèyàn tó ń wá bó ṣe máa jẹun káàkiri, ẹ̀yin wá mú odidi oúnjẹ tó precious tó tó yẹ, ẹ mú ẹ̀sùn náà. Ẹ máa dájú o.
Mi sóúnjẹ náà.
Ok, ẹ bẹ̀rẹ̀ sí ní sun oúnjẹ ń sìn. Mo mọ̀ kí tẹ bá ti kúrò níbi oúnjẹ, ẹ máa fẹ́ sunlé mọ́ mi lórí ni o.
Ọlọ́run jẹ́.
Èmi gan ò ní gbà fún yín. Ọlọ́run ò ní jẹ́, èmi náà dẹ̀ ní gbà. Torí kẹ́ tó dáná sun ilé mọ́ mi lórí, màá make sure pé mo ti pa yín.
Ah!
Ẹ bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ní jẹ́, má sọ bẹ́ẹ̀ mọ́ ọmọ mi. Ọmọ mi, má sọ bẹ́ẹ̀ mọ́.
Èmi mọ̀ ọ́, tí wọn ò bá tí ì nà yín báyìí, kí pàkọ́ yín kó bọ́ síwájú, kí ẹnu yín báyìí kó wọ́ sí ẹ̀gbẹ́, kó wọ́ báyìí, ẹ̀ kí n gbọ́ràn.
Ah! Ọlọ́run ti sọ mí dàlábọ̀ ara tó wà lẹ́yìn náà ti tó jọ. Ìlú náà
Ìyá lálábàárò ọmọ, ikú àdá tí wàá pẹ́yìn dà ó mà ṣe. Golden treasure, ìyá mi máa kẹ́. You are my life and my world, mami máa ṣe kẹ́. Ìyá lálábàárò ọmọ, ikú àdá tí wàá pẹ́yìn dà ó mà ṣe. Golden treasure, ìyá mi máa kẹ́. You are my life and my world, mami máa ṣe kẹ́. Ẹrù amúkùn yìí òkè ló ti wọ́n wá o, ó ti wọ́n wá. Ẹrù amúkùn tẹ́ ẹ mú wọ́n tó wọ́ o. Àtòkè ní ìsàlẹ̀ lẹ̀ ń wọ́ òun ẹ̀ òkè òkè dẹ̀rẹ́ o. Amúkùn tẹ́ ẹ wọ́n wá.
Ó jókòó. Ó dẹ̀ wá lọ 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 lọ.
Má bínú. How do I look?
You look good.
Ó ṣé, ọ̀rẹ́ mi.
Mo tiẹ̀ like chain tó fi sọ́rùn yìí. Ó ń bling bling. Ó yẹ já máa lọ, já máa lọ.
Ọkọ mi, káàbọ̀. Báwo ni díẹ̀?
Pẹ̀lẹ́ di àkàbọ̀.
Níbo lẹ́ ń lọ? Tẹ rú dẹ́dẹ́ kàn dúdú báyìí.
Ọ̀rẹ́ mi kan, ọ̀rẹ́ wa kan ló ṣe 60th, so a ní ká lọ bá celebrate ni.
Àwa ní pé ká lọ fìjókòó yẹ sí.
Mo rẹ́yìn náà, ẹ múra.
Yé, ọ̀rẹ́ mi, rọra yá, jálọ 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 jálọ. Ó dẹ̀ jálọ jálọ náà.
Wọ́n rí máa pọ́pọ̀ ìyálájà wọn, wọn ò bíire kó gbé ẹsẹ̀ kan kúrò bẹ́ẹ̀. Ìyálájà ìyálájà bàbá ìyálájà fọ́fadà wọn ò bíire. Ẹgbẹ́sẹ̀ kan bẹ́ẹ̀ kí n máa wò yìí. Wọn ò lè ṣe é. Wọn ò bí wọn rí kọ́ gbé. Ẹ wo bíbá ẹ. Kí ni àwọn rules and regulations tí mo fún yín nínú ilé? Èmi mọ̀ kẹ́ ẹ lè rántí. Àmọ́ màá rán yín létí. Mo sọ fún yín wípé anytime tẹ bá ti fẹ́ bọ́ta nínú ilé, anywhere tó bá wù kẹ́ fẹ́ lọ, mo ní kẹ́ máa wọ àkísà. Àkísà ni mo ní kẹ́ máa wọ̀. Abẹ́ ti gbàgbé ni. Ẹ́ ẹ̀yin wá rú dédé, ẹ kó gbogbo ẹ̀ sọ́rùn màmá láàyè, tàbí bẹ́ẹ̀ kọ́? Má ṣe o.
Ó ní sùúrù náà, kó lé tó gbogbo eléyìí tó ń bá yẹ ẹ̀fà tó sọ pé ìyá ẹ̀ ń lọ pàtí orí burúkú tó ń sọ̀rọ̀ àwọn àlùfàǹṣá sí yẹ ẹ̀. Wọ́n sọ̀rọ̀ báyìí sí ìyá èèyàn náà.
Excuse me, madam. See, be careful. Tẹ́ ẹ bá ṣọ́ ẹnu yín níbi tẹ́ dé dúró yẹn, màá jọ yín lójú, màá bá yín wí, màá lù yín jù.
Gbọ́láhàn.
Yes.
Wàá nà mí.
Ẹ̀bọ́n bá yín wí náà. Ẹ̀bọ́n rè ẹ bèrè lọ́wọ́ ẹ̀ máa ń lù bí aṣọ òfin ni. Mélòó wá lẹ́yìn, mélòó lẹ fi tóbi jù lọ? Òkè ẹ̀ ń wò pé ẹ fìrì gbọ̀n. Ẹ wálẹ̀ sísìn. Màá bá yín wí jù, màá lù yín bí bàrà ni. Ẹ̀yin ẹ tún ṣe rádaràdà ń bẹ̀ yẹn kí wo yín.
Mo wá ẹ tì, mi ò rí ẹ. Mo wù ẹ́ látòkè désàlẹ̀, ojú tíntínní lọ báyìí. Èmi wàá bá mi wí lẹ́nu tiẹ̀ sí èmi. Ó wọ́n sọ fún mi, wọ́n ló máa ń lù ìyá ẹ̀ bí apẹ̀rẹ̀ ni, wọ́n ló máa ń lù bí bẹ̀m̀bẹ̀ nù bí òní. Mi ò gbàgbọ́. Òun lanu òun sọ̀rọ̀ ṣàkàṣàkà sí ìyá tó bí ẹ lọ́mọ. Who are you by the way and by the bush? Wàá nà èmi. Tó bá gbọ́wọ́ ẹ̀ sókè, tó bá fi nà mí, ọwọ́ yẹn ò ní wálẹ̀ mọ́. Tó bá gbé ọwọ́ yẹn sókè, ọwọ́ yẹn ò ní wálẹ̀ mọ́.
Oh,
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
This man dey try me o.
You dey craze.
You dey try me.
You are crazy.
Okay. Tó bá bí ìyálàjà yín rè, ìyálàjà pọ̀rí máa pọ́pọ̀ ìyálàjà bàbá yín tó bá bí rè. Ẹ̀yin jẹ́ kí n lọ sókè yẹn, kí n padà wá, kí n bá yín bíbá yín. Máa jẹ́wọ́ ara mi fún yín.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, máa lọ, títí máa lọ, máa lọ, ọ̀rẹ́ mi, máa lọ, máa lọ, máa lọ, máa lọ, máa lọ, Ṣe lọ sókè yẹn wo ìpadàbọ̀ ò ní dáa. Ọ̀rẹ́ mi, máa lọ, máa lọ, máa lọ.
Ṣé nǹkan tó máa sọ fún mi nìyẹn?
Ọ̀rẹ́ mi, máa lọ. Àwọn ìgbọ̀ngàn èṣù ṣáà dàmídà. Ọmọ bá ṣe máa ṣe ra wa. Jẹ́ kó náà mi, ìwọ máa lọ, ó máa nà mí. Jẹ́ kó nà mí, jẹ́ kó nà mí, jẹ́ kó nà mí. Ayé mi ò, ọmọ mi ṣe.
Ṣé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín, ọ̀rọ̀ tó ṣe kinní díẹ̀ ni, torí a máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Gbogbo bó ṣe máa ń ṣe wálé mi, ò dẹ̀ wá, ò dẹ̀ ṣe, kí ṣe pé mi ò lè wá o. Ṣùgbọ́n irú insult tí ọmọ ẹ fi kàn mí jọ yẹn, mi ò lè gba irú ẹ̀ mọ́. But reason tí mo ṣe wálé ni pé mo fẹ́ wá bá ẹ sọ èyí tí jòótọ́ ọ̀rọ̀. Olúwa fún mi láyọ̀. Gbogbo bọ́mọ ẹ ṣe ń ṣe gánrangànran tó ń ṣe gánrangànran yìí, kì í ṣe ojú lásán o. Kì í ṣe ojú lásán. Torí ìyá tó bíyàn tó dẹ̀jẹ̀ léèyàn lórí kì í má ṣe nǹkan kékeré. Wo bó ṣe tó rè bàǹtàbàǹtà. So kí ọmọ tó bínú ẹ kó tó lè máa ṣe bó ṣe ń ṣe yẹn sí ẹ, ọ̀rẹ́ mi, kì í ṣe ojú lásán. Ìwọ náà ṣáà máa ń wálé mi dáadáa. Ó rí báwọn ọmọ mi ṣe ń ṣe pẹ̀lú ẹ̀, bọ́n ṣe ń relate pẹ̀lú ẹ̀ with respect ni. Gbogbo ètò ọmọ ẹ ṣe yìí kò ń ṣe ojú lásán o. A ní láti jáde sí ọ. Ọ̀rọ̀ àkọ́.
Ọ̀rẹ́ mi, ṣé bó ti mọ̀ mí látànà kó tó dé ni pé mi ò like kí n máa tọ́jú bọlé káàkiri. Látijọ́ tó ti mọ̀ mí, ọjọ́ wo ló ti rí i pé mo ní mo lọ sílé pásítọ̀ kan àbí àáfàá àbí kó tó máa kó babaláwo? You know I don't like such.
Mi ò ní láti rí ẹni babaláwo. Ilé pásítọ̀ àbí ilé babaláwo tó fẹ́ lọ or wherever tí bá mú ẹ lọ, kì í ṣèkà ló fẹ́ lọ ṣe ń bẹ̀. Ṣebí káyé ìwọ àtọmọ ẹ lè dáa ni. Tó fẹ́ pé káyé èèyàn lè dáa ni, kò síbi sẹ́yìn ò lè lọ. Ó jẹ́ má jẹ́ ká wo ọmọ yìí ràn báyìí. Má jẹ́ ká wo ọmọ yìí ràn báyìí o. Kò jẹ́ ká wá nǹkan ṣe sí ni o.
Mo ti gbọ́. Mo dẹ̀ ní pé kí n tún bẹ̀ ẹ́ fún bọ́mọ mi ṣe ṣe sí ẹ lọ́jọ́sí.
Mo fi gbogbo yẹn lẹ̀, ìjọ́ wo la fẹ́ lọ?
Mo dáràn, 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 mo dáràn. Ah, mo dáràn o. Aláwọ̀! Ah, mo dáràn o. Aláwọ̀! Aláwọ̀! Aláwọ̀, ṣàánú mi! Ṣàánú mi, ṣàánú mi o, ikú rẹ̀, Ọlọ́run ṣàánú mi. Aláwọ̀! Ọlọ́run ṣàánú mi! Ọlọ́run ṣàánú mi o! Ọlọ́run ṣàánú mi o! Èmi ọ̀rẹ́ mi lọ. Omi wọlé, mi wọlé, mi wọlé, mi wọlé. Mi lọ, mi wọlé, mi wọlé, mi wọlé, mi wọlé, mi wọlé, mi wọlé, mi wọlé. Ṣàánú yẹ.
Ó ti tó wákàtí 3 tó ti so mí mọ́lẹ̀ ń bí, kí ló dé? Má dájú mi, ó ti dájú mi ju, ọmọkùnrin yìí ṣàánú mi.
Ewé ojú omi òkè nísinmi. Ò ní nísinmi títí tó máa fi kú.
Ọlọ́run, ó tún ṣépè fún mi. Ó tún ṣépè fún ìtọ́ wà lẹ́ ìgbọ́lá wọn kò já. Ó tún ṣépè. Ó ti sún mi. Ó ti sún mi. Bọ́lá! Bọ́lá! Gbọ́láhàn. Gbọ́láhàn. Gbọ́láhàn, ó tún pa ojú mi lẹ́ẹ̀kan sí. Ó tún pa ojú mi lẹ́ẹ̀kan sí, Gbọ́láhàn. Èmi ni mo bí ẹ. Ọ̀yàyà mi ló mú, Gbọ́láhàn. Mo gbé ẹ sínú mi fọ́ṣù 9, Gbọ́láhàn. Mo jẹyà torí ẹ, Gbọ́láhàn, tí bá ti pẹ́ dànù nǹkan, Gbọ́láhàn, mi ò pẹ́ dànù, mo dẹ́ ẹ sí mi ò ṣe kankan fún ẹ, Gbọ́láhàn. Gbọ́láhàn, gbogbo nǹkan tí mo bá ń la ẹnu mi láti sọ fún ẹ, ó máa ṣẹ́mọ́ ẹ lára títí dọjọ́ kú ẹ. Gbọ́láhàn, kò ní dá. Ah! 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 Màmá mi sọ pé abiyamọ ò kì í ṣe pé. Gbọ́láhàn, mo nífẹ̀ẹ́ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe fún mi, mi lè ṣe pé fún ẹ. Gbọ́láhàn, wá ṣoríire. Gbọ́láhàn, àgbáyé ò ní ká ẹ, Gbọ́láhàn. Mo mọ̀ pé èṣù ló ń lú ẹ, àmọ́ ló máa gbà á lọ́wọ́ èṣù. Gbogbo nǹkan tó ń ṣe fún mi yóò ní gbà ó. Ọmọ ò ní ṣe bẹ́ẹ̀ fún ẹ o, orí ẹ̀ ò ní burú o. Wàá rí bá ti ṣe, wàá rọ́dọ̀ gbégbá. Ẹni ẹlẹ́ni onígbà ṣe ṣe gbà ó ṣàánú mi. Gbàgà o.
Ládùúgbò yìí, wọ́n máa ń sọ fáwọn ọlọ́kadà yẹn nìyẹn. Wọ́n máa sáré yàrá dúró. Wọ́n fẹ́ ṣe bàbá rẹ̀ bẹ́ẹ̀ gbẹ́ ẹ̀kọ́.
Kí ló ṣe?
Ọ̀kadà. Bẹ́ẹ̀ sà.
Ó yẹ ẹgbẹ́ ẹgbẹ́.
Ẹ bá wò ó.
Dáadé, ẹ ṣé gan ni sà. Ó yẹ ẹja máa gbé lọ sà.
Ẹdùn ẹ̀hún ẹdùn ẹni sùúrù. Ṣé ẹni tí ẹni kémi wá bá yín béèrè?
Bẹ́ẹ̀ sà.
Eléyìí ti kú. So ẹ fẹ́ wá wàhálà, ẹ fẹ́ wá ìjọ̀gbọ̀n sí mi lọ́rùn.
Wọ́n sì mí.
Kémi gbé ẹni tó ti kú.
Ẹ bá
Alákòóbá tí ó sálà mọ́.
Ẹ jọ̀ọ́ ẹ pọ̀ sà.
Kí ló ṣẹlẹ̀?
Accident ló ṣẹlẹ̀ nígbà yìí sà.
Accident?
Bẹ́ẹ̀ ni sà.
Accident kí ni?
Ọlọ́kadà ni sà.
Ọ̀kadà.
Bẹ́ẹ̀ ni sà.
Ó gbàyàn.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣe mú.
Ó ti sá lọ. Ó ti sá lọ.
Ó ti sá lọ kẹ̀.
Bẹ́ẹ̀ sà, ìjọba ẹ bọ̀.
Ìbọn yà fẹ́ gbé wọn lọ́kùnrin. Ọ́fíìsà bẹ́ẹ̀ sà. Ẹ dúró, mò ń bọ̀, ẹ dúró, mò ń bọ̀.
Dáadé, ẹ ṣé gan ni sà. Dáadé, ojú ò lè tì yín sà. Ọ̀tá ò ní yọ̀ yín sà.
Ẹ dúró, ẹ dúró.
Ẹ̀gbọ́n mi rèé. Bọ́dá, bọ́dá, láti jọ ìta ń wáyé káàkiri. Ó yẹ bá mi gbé wọn, ẹ bá mi gbé wọn, ẹ bá ẹ gbé wọn, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ọwọ́ bọ̀dá ètùtù. Ah! Bọ̀dá yóò mí mọ́. Ah! Yé! Ẹ̀gbọ́n mi, bọ̀dá ti kú. Ah! Yé! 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 Ẹ wo ibi tí bọ̀dá wa parí ayé wọn sí. Bọ̀dá, wo ibi tẹ́ ẹ parí ayé yìí sí. Ah! Kí ni mo ti fẹ́ ṣe léyìí báyìí? Ńgbà tẹ́ wá kú sí oríta láìṣeṣù, ta ni mo fẹ́ pè báyìí nínú ẹbí wa? Yé! Mo gbé. Yé! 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 Orí mi o. Yé! Ee, old boy! Old boy, ibo lọ lọ? Àwọn bọ́ọ̀sì ti túká mọ́ mi lórí. Àwọn bọ́ọ̀sì ti túká mọ́ mi lórí. Báwo lèmi ṣe fẹ́ dágbé wọn báyìí? Bọ́dà, ah! Pẹ̀lú gbogbo wa yín láyé yín. Ẹ wo mi tẹ end of life yín sí. Ẹ wá kú sí oríta láìṣeṣù. Ah! Ẹ jọ kùkù. Àbí kí ni mo fẹ́ sọ gan? Ẹ má jọ kùkù, ẹ má jẹ kòló. Bọ̀dún tẹ bá rí tí wọ́n ń jẹ ń bẹ̀, ẹ lè bá wọn mánéèjì ẹ̀kẹ́ jẹ́. Ìwà yín ló jẹ́ ló ṣe ilé ayé yín báyìí. Torí èmi kò mọ bí mo ṣe fẹ́ ṣe gbogbo nǹkan sí. Ọlọ́wọ́ lẹ́dá mi. Ẹ̀gbọ́n mi o. Ọlọ́wọ́.
Báyọ̀ mi mọ́, bàbá ẹ̀ mọ́, bàbá mi, mo máa para mi, máa para mi, máa para mi, máa para mi.
Ẹ má pa.
Jẹ́ para mi, jẹ́ mo fẹ́ pa mí ni, jẹ́ para mi.
Ẹ má pa, ẹ má pa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ikú yẹ Gẹ̀ẹ́sì o, ikú yẹ Gẹ̀ẹ́sì o.
Ẹ filẹ̀, kí lẹ fẹ́ kí n ṣe?
Ọ̀nà mi mọ́.
Kí n má nù mí mọ́.
Èmi ni mo bí ẹ. Èmi ni mo tẹ̀jẹ̀ lé ẹ lórí o, èmi mo gbé ẹ sínú mi fojú mẹ́sàn-án bá lọ mi mọ́.
Ẹ wò. Mi ò ní náà yẹn.
Ó ṣe ọkọ mi.
Èmi lè wá kó má lọ ṣe yín léṣe.
Ó ṣe, ó ṣe o.
Ẹ̀yin tí wàá ń da dúdú ẹ̀. Àwọn máa lọ. Ó gbọ́dọ̀ má.
Ọ̀tá mi, ọ̀tá mi, ọ̀tá mi, ọ̀tá mi, ọ̀tá mi, ọ̀tá mi.
I go and triumph. You're supposed to love your mama. That is what it's supposed to be. You're supposed to care for her. You're supposed to care for her. You're supposed to love your mama, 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 mama. You're supposed to care for her.
Ìwọ ẹ dókítà, ẹ ṣé, mo dúpẹ́ jàre. Gbọ́láhàn.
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 Gbọ́láhàn. Gbọ́láhàn.
Ọmọ kọ́ lélẹ̀ ìwọ lọ́wọ́n bá kò sí wàhálà.
Daddy, ẹ ní láti máa bá wọn kú ìsọ̀rọ̀. Bọ́n ṣe jáde yẹn, inú mummy wọn ò ní dùn sí náà.
Ẹ òbí dókítà, ẹ ṣé gan, ẹ ṣé. Gbogbo ohun tó tiẹ̀ wà ńlẹ̀ kọjá ìwọ̀nba tó ṣe tó gbé obìnrin jáde ní tẹ́rí ó ti tó, ọ̀rọ̀ kì í sọ̀rọ̀ bí. Ẹ ṣé. Báwo wá lára obìnrin báyìí?
Ṣe bẹ́ẹ̀ náà rí bọ́ ti yàtọ̀ síbẹ̀ ṣe gbé wọn wá ń jẹta. Ti wà okay.
Ìyá Gbọ́láhàn, ń gbọ́, báwo lára ẹ̀? Ṣé kì í ṣe pé bóyá o ní internal problem, torí kò sí itú tí àlùkìkì pa?
Mo ṣàwọn pé mo ti feel better than bí mo ṣe ń feel last time tó ń gbé mi wá síbí báyìí.
O ti feel better díẹ̀.
Mo ti feel better.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, gbogbo ohun tó bá tún nídìí jẹ́ sọ fún wọn. Wàá lágbára Ọlọ́run, wàá gbádùn. Jọgbọ́, ọmọ inú ọká tiẹ̀ ò ní í ṣekú pọ̀ ká àtọ̀dọ̀ ẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo ibi tẹ́lẹ̀ yìí náà ti wá, àfi ká ṣe kí ni o, Ọlọ́run á bá wa tàn mọ́lẹ̀ sí. Ṣọtúbọ̀ pẹ̀lẹ́. Ẹ jọ̀ọ́ dókítà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ọmọ burúkú tó lọ yẹn, mo fẹ́ lè lọ ta.
Ẹ náà ẹ ṣe ní ìdásí
Mo ń bọ̀, ẹ jọ̀ọ́.
Ọ̀nkú, ẹ má lọ, ẹ má tún lọ bọ́ ọmọkùnrin, ẹ bá mi sọ fún wọn kan padà wá.
Ẹ wo, ẹ̀yin ní kẹ́ ẹ má stress ara yín.
Wọ́n máa lọ máa fa wàhálà pẹ̀lú ọmọ yẹn.
Wọ́n jáde yẹn náà dáa, kó dáa.
Gbọ́láhàn. Gbọ́láhàn.
Ibo ló ń lọ? Ṣó fẹ́ máa lọ ni? Ṣó fẹ́ máa fi mọ́mì lẹ̀ ni? Ó dẹ̀ wọ́n pé torí tiẹ̀ ló ṣe wà lọ́sípítù. Ìwọ ló fà á tó fi wà lọ́sípítù tó fi sick sórí bẹ́ẹ̀dì nsìn.
Ẹ má stress ara yín, ṣe gbọ́, torí Ọlọ́run.
Ṣó fẹ́ fi wọ́n lẹ̀ ni?
Òjò, ṣé kí wàá jókòó tì wọ́n ni?
Does it make sense? Ṣó make sense yẹ?
Wo Fèmí lẹ̀ jàre.
Báwo ni kí wọ́n sílẹ̀ síbi?
Ọ̀gbẹ́ni Gbọ́láhàn, jọ sọ fún mi bólódà ó fi èmi àti ìyá ẹ lẹ̀ sínú wọ́ọ̀dù ńbẹ̀ yẹn, ó bọ́ta.
Kí ni mo fẹ́ máa dúró ṣe mẹ́?
Kí ló dé tó ń promote ọmọ dáadáa tó jẹ́ náà? Mo jẹ́ torí ọ̀rọ̀ tí mo sọ fún ẹnu lé, àbí o ì tí ì gbọ́rọ̀, o ì gbọ́rọ̀, àfi tí mi ò bá ń ṣe ẹ̀gbọ́n bàbá ẹ̀, mi ò rí ibi tó o fi jọ ẹnikẹ́ni ìdílé wa, torí kò sí anybody tó ná tó ṣíwọ́ lù yá ẹ̀rí tó ṣe yá bí wọ́n ṣe ṣe yá tiẹ̀. Mo wá ń bá ẹbí òde bínú bọ́ta. Ah, okay, thank you, thank you, kó bọ́ta. Nígbà tó bínú kátẹ̀ ló bínú, ó bínú jáde. Ṣé èmi ni máa san owó bó ṣe ṣe ìyá ẹ̀ lọ́sípítù, àbí expectation ẹ̀ ni pé kí ìyá ẹ̀ kú síbí lórí bẹ́ẹ̀dì ń bí?
Èyí lè gbọ́n kan tẹ̀ sọ. You are not ashamed of yourself.
Lọ́nà wo?
Ẹ náà, ah, nígbà tẹ wà lórí ìdúró ń bí báyìí, tẹ bọ́tà láti inú ward tó yẹ kẹ́ ti sanwó ní reception wọn bẹ́ẹ̀, ẹ sanwó, ẹ wá ń lé mi mú. Ká assume pé mo ti kúrò bí mo ń gbé mọ́tò mi lọ́sìn, kẹ́ wá lé mi mú títì, kí n má mọ̀, kí n gbá yín dànù, ṣé mo pẹ́ kú dànù nìyẹn?
O gbá bàbá ẹ̀ dànù, èmi kọ́ ló máa gbá dànù. Ṣòtì àbúrò mi tó bí ẹ tó bá wà láyé, òun ló máa gbá dànù, kì í ṣe mi. Ǹjọ́ gbọ́, jẹ́ kí n sọ fún ẹ, díẹ̀ ní ti Àlàbá nú Ìdòwú, díẹ̀ dẹ̀ ní ti Ìdòwú nú àwọn Táyé àti Kẹ́hìndé tó kù. Ẹ̀gbọ́n bàbá ẹ̀ ni mò ń ṣe. Tá a bá ń fún ẹ nímọ̀ràn pé kó má nà ya ẹ, kó má ṣe ya ẹ ṣekúṣe, dìwé tó fi ṣe tó fi dórí bẹ́ẹ̀dì báyìí, à ń tún ọ̀la ẹ ṣe ni. Tó bá wá torí ẹ̀ tó bọ́ta tó san owó hospital yá ẹ, wo mi dáadáa, mo ti dájú kú, màá padà wọlé lọ jókòó lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì yá ẹ, ṣojú mi lóye máa kú báyìí. Mo lè wòyàn pa, èmi ni mo sọ bẹ́ẹ̀. Màá gbága, màá jókòó, màá dẹ̀ fọ́ lẹ́rọ́ títí tí ìyá ẹ máa fi kú. Tí màá ṣe ni pé àránṣẹ́ pè é pé kó wá gbókù ìyá ẹ. Kò jù bẹ́ẹ̀ lọ, ìwọ ọmọ lásán ìkejì ajá yìí.
Ẹ wo, whatever, ọmọ bá kò sí tó kàn mí, it's left to you. Èmi máa máa rí yín later yẹn. Ìwọ tó bá fẹ́ tẹ̀lé mi, kó wọ mọ́tò.
Ìyá gbọ́dọ̀ náà fi ìdí jóná.
Ó ní máa bọ̀ sí.
Wo bí wo, wo bí wo ìwọ.
Daddy, máa sàn.
Which bí jọ má bínú. Tó bá jẹ́ ńlẹ̀ Yorùbá tó ti bí èmi, wọ́n á jẹ́ kó yé mi pé gbogbo ìwà tí ọkọ ẹ̀ ń hù yìí, ìwọ ló ń kọ́. Ó sọ ẹlẹ́nu ni ọmọ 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 olòṣì, ọmọ kọmọkọmọ yìí. Wàá sanwó yẹn. Wáyé tí ìwọ ṣe fẹ́ san owó bóun ṣe lù yá ìlú kulù dọ́sibítù? Jọ sọ̀dí fún mi, ṣé ìyá tiẹ̀ ni? Ṣé wọ́n ló ṣe ìyá ẹ̀ bẹ́ẹ̀, àbí ìyá tiẹ̀ lọ́ ṣe níṣekúṣe báyìí?
Daddy, ẹ jọ̀ọ́ sá, daddy, ọmọdé ló ń ṣe é.
Kí ló wí?
Ọmọdé ni sá.
Ọmọdé ń ṣe gbọ́lá hàn. Èmi ò gbàgbọ́ pé ọmọdé ń ṣe gbọ́lá bìkọ́ tó bá yẹ pé ọmọdé ń ṣe. See the way he dressed. Ó múra bíi Patoranking àtọ́lámídé. Wo bó ṣe dress bíi Davido. Ó ń bọ̀ àwọ̀ ìyá ẹ̀ tó ṣe ń ṣekúṣe ní ẹni tó yẹ kó wọ ẹnìtì, kó kí sadness kó yọ lójú ẹ̀, facial expression ẹ̀ kó dàbí pé omi ń bọ́ lójú ẹ̀. Ó lọ múra bíi hip hop, ó wá débi mo bá sòdodo ọ̀rọ̀ nulẹ̀. Ọkọ tí wọn ló fẹ́ fẹ́ bínú jáde, ó bẹ̀rẹ̀ sí lálì mi. Ẹ̀gbọ́n ni mo jẹ́ sí bàbá idiot yẹn. Tó ti yẹ ìwọ wa ló máa sanwó ẹ̀. Well, let me tell you one thing, mo ti sọ ẹ fún kó tó kùn bí ṣọ̀gbọ́n ló drive tó lọ, ó lọ park síbẹ̀, àbí orí ẹ̀ ó burú, ọmọ àlè ni ẹ. But listen, kò gbọ́ mi, màá padà wọnú wọ́ọ̀dù yẹn sìn, màá wá àga, màá jókòó tí ìyá ẹ lẹ́gbẹ̀ẹ́. Bí mo ṣe máa lajú lẹ́rìí tí mọ́mí ẹ máa kú lójú mi, máa wo báyìí pa. Èmi ni mo sọ bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Kọ́pọ̀ mi ò ní láti san, torí èmi kọ́ ni mo lu ìyá ẹ̀ lùkulù. Tí ó bá wù wọ́, o lè wá sanwó kí mọ́mí ọkọ ẹ̀ mọ́dà ìlọ ẹ̀ kó tó kú. Tó báyìí kó má sanwó, but máa jókòó tì èyí tí mo ṣe alájọbí nìyẹn.
Daddy, máa tọ́jú mọ́mì. Daddy, ẹ jọ̀ọ́ sá.
Ọmọlọ́jọ́ bí màá ṣàyàtọ̀ lẹ́yìn torí ìdíjẹ́ bẹ́ẹ̀ díẹ̀ ló ṣe fine báyìí.
Kí lẹ expect now? Today is my day, so I have to look gorgeous. Baby, what is happening now? Where are you going to?
Ó fọ́ ni ó máa prem. Last year mo fẹ́ lójú ayé gbọ́ọ̀rùn mọ̀, but this time around àpò mi rí bákan yín guys, àpò jẹ́jẹ́.
Don't say that again. I don't want to hear that from you. You mean? Eh? Ṣé ìwọ mọ̀ pé tí ojú bá ti ti ọ̀rẹ́ mi, èmi kankan lójú tì ọ́?
Of course, of course.
Ọ̀rẹ́ mi ni ẹ, anything tó bá dé báyìí bó ṣe wà ó ti dé bá mi. So understand? Ṣé èjì ọ̀dọ́ àjù mi tí mo wò rè ó tó kọ́ yìí, your girlfriend. Èmi wá ń fi ní àlejò wípé mo máa host ẹ. Ah, I will host you.
Wow.
Mo máa host èyí ni ò èyí kò kí ṣe pé àṣẹ̀ṣẹ̀ mo máa dájọ́ sí o. No, I want you at Vestab Lounge.
Jẹ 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 jẹ.
Níkẹjà ní Kefi Street. Mo máa ra gbogbo bá a pa. Ó lè máa mú bá a pa.
Are you serious?
Yes.
Uncle Gbọ́lá, you are not kidding me.
Okay.
I'm for you 100%.
All right, guys.
Tí o sì kankan tó máa ṣe.
Hey guys, ẹ ká máa mọnú ara wa o. The last time ta dánrú ẹ̀ wò, Gbọ́láhàn ti waste gbogbo tó wà lọ́wọ́ ẹ̀. A padà jẹ gbèsè. Èmi ni mo fowó rẹ́ǹtì mi ni mo fi san dówó fún mi padà, ó fún mi padà.
Fún aláyé ni wọ́n máa downgrade rárá o.
Sọ́ọ́dún sọ mo gbọ́ nǹkan rẹ̀ pé bí àwọn pay attention. Mo gbọ́ ẹ.
Etí ọkọ jẹ náà.
Bọ̀ ọ̀rọ̀ ló sọ ẹ̀ wọ́n ló fà á.
Jẹ náà.
Ṣé ẹ̀ ó rò pé mo ti yó?
Jẹ jẹ.
Mi ò yó.
Kálọ́wọ́ ẹ̀ fail, kálọ́wọ́ ẹ̀ máa fail, màá mọ̀ pé.
Wàá òkèèrè sí yó àṣẹ.
Ọwọ́ yìí
Mo rí ẹ̀ márùn-ún lélẹ́yìí.
Five lélẹ́yìí.
Ọlọ́run.
Eléyìí kọ́.
Ẹ ọkọ̀.
Jájú.
Ṣé ibi ní bóyá wà yìí? Èmi lè pa mí, àmọ́ burúkú ayé rẹ̀ mi máa bà ẹ̀mí eléyìí máa wá jù mí. Wọ́n lọ́wọ́ pé ẹlẹ́kẹrin
Hey guys, kí ni movement báyìí? Kí ni movement?
Kò sí movement kankan ju pé ká máa lọ sí Best Star Lounge.
Correct. Ọmọ ìwọ máa já ìpalẹ́ ní bó ṣe wà yìí.
Best Star Lounge.
I'm happy.
But you know what? I won't let him drive.
Why?
Ó ẹ kó drive pẹ̀ kó ride pẹ̀lú mi, kó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ó mọ̀ kó wà máa fún mi inspiration yẹn. So a lè máa move, máa gbé ẹ, máa gbé scale mi.
Tí ó fẹ́ máa yẹ̀yẹ́ mi níṣojú ìyàwó ẹ̀. I will drive my car. Onímọ́tò tiẹ̀. Onímọ́tò tiẹ̀. And èmi náà mo ní mọ́tò tèmi.
Ọmọ, forget, I won't let you drive, girl.
Èmi mo fẹ́ ń sè. Ajẹ́lẹ̀ àjúlì ló àjúlì ló àdá. Ọ̀rẹ́ mi ṣọ́ra kí n má gbé àìgbèdé.
Àdúgbò kan park kó gbé mọ́tò títí ẹ̀ kó gbé.
Vẹ́sà round.
Hey guys.
Káwọn fi pa rẹ̀.
Mi ò béèrè kankan lọ́wọ́ ẹ̀ rí tí ẹ kò gba ilé fún mi.
Bọ̀bọ́ ìyẹn ti máa fi òpó bóyá mo ti yó.
Wá ó ṣe máa ó yá jẹ tún jẹ lẹ́ẹ̀kan sí tún jẹ.
Ìbò bọ́ọ̀lù.
Díẹ̀ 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 iye ọwọ́ mi ọ̀rẹ́ mi.
Mo kàn fẹ́ kó wọ̀ pé mo rí èyí ọ̀nà.
Ọlọ́run ti sú mi. Àlọ́ hospital tá ti gbé kúrò náà kò sí changes. Èèyàn tún gbé wá síbí báyìí sí náà. Same thing náà ni. Kò move sẹ́. Okay. Okay, mo ti gbọ́. Gbọ́láhàn, can you hear me? Talk to me. Gbọ́láhàn. Bá mi sọ̀rọ̀, Gbọ́láhàn. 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 Doctor, mo lọ wo Gbọ́láhàn sí nínú ward. Gbọ́láhàn ò lè bá mi sọ̀rọ̀, doctor. Gbọ́láhàn ò move. Kí la máa ṣe báyìí, doctor?
Relax, Kò sí nǹkan tó máa ṣe. Ó kàn ní ìdẹ̀jẹ̀ ni. Tá bá ti rẹ́ni tó máa donate ẹ̀jẹ̀ fún un, ó máa wà okay.
Kí ni Gbọ́láhàn kò mí sí báyìí? Okay, kí ni iṣẹ́ mi? Máa donate ẹ̀jẹ̀ fún un, máa donate ẹ̀jẹ̀ fún doctor.
O sure?
Ah, very sure.
Màá mú ẹ lọ sí lab ń sin a ṣe test fún ẹ because o agree láti donate to me pé títí ẹ náà máa bá ń bọ̀, a máa ṣe test fún ẹ.
Ó yá, doctor, ẹ
jẹ́ mọ́ lọ sí lab. Ẹ wò mọ́ mi, ọ̀rọ̀ yín kúkú yé mi.
Tí má ní pé nǹkan tẹ́ ń sọ yìí ni mò ń parọ́ ni. Kò sí abiyamọ tí ọmọ ẹ máa wà ní condition tọmọ yín wà yẹn náà tí ò ní fẹ́ ṣe. But medically, èmi ò ní advice kẹ́ ṣe. Ẹ mọ̀ bá ṣe discharge yín ni. PCV yín ó low gan. Ẹ ó wà dangerous sí health ti yín náà. Tẹ́ bá ṣe, Ọlọ́run má jẹ́ ká rí ibi tí nǹkan mi bá ṣẹlẹ̀ ńkọ́.
Dókítà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú kúlẹ̀ àbíyá, ẹ ṣàánú mi. Ẹ wo ọmọ kan ṣoṣo Elédùmarè jogún fún mi nìyẹn, kò sẹ́lómi, kò sí níwájú, kò sí lẹ́yìn ẹ̀. Bàbá ẹ̀ ti kú tipẹ́, èmi àti ẹ̀ ò léèyàn kankan àfọlọ́hun ọba, kò séèyàn kankan àfọlọ́hun láàrin àwa méjèèjì. Téèyàn kan ṣoṣo yìí tó bá kú, téèyàn kan ṣoṣo bá kú, èmi náà kú tẹ̀lé ni, kò ní ìtumọ̀ kankan tí máa wà ní ayé tọmọ mi ò bá sí. Girlfriend ẹ̀ tó tún lòun máa help ẹ̀, òun máa donate gan, ó lè jẹ́ òun ò bára mu. Jẹ̀rù iṣẹ́ ní blood mi tó lò yẹn, mo nígbàgbọ́ pé tẹ bá yọ blood sí tèmi, tẹ bá yọ sí tọmọ mi, àwọn ẹ̀ máa yá. Kò sí kankan tó máa ṣàwọn méjèèjì. Ẹ̀jọ̀ ẹgbẹ̀jẹ̀ mi, ẹ̀jẹ̀ mi máa bá tiẹ̀ mu, èmi ni yẹ ọyọ mi lóhun, èmi ni mo tọ̀, inú mi ló wà títí títí tó fi pọ́ṣù 9. Kò sí ọkọ̀ tó jẹ́ yẹn, mi ni yẹ, ó dá mi lójú, èmi ni yẹ ẹgbẹ̀jẹ̀ mi. Ọlọ́run mi bẹ̀yìn dókítà, ẹ jẹ́ kí n donate blood fọmọ mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ẹ má ní kí n jókòó, ẹ ṣàánú mi, ọmọ ẹyọ kan ṣoṣo tọ́lọ̀ fún mi lélẹ́yìí kò gbọ́dọ̀ kú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Tí n bá máa gbà kẹ́ ṣe, ẹ máa tọwọ́ bọ̀wé fún mi pípé ó wá látọkàn yín fúnra yín lẹ fẹ́ ṣe.
Tí má ti tọwọ́ bọ̀wé, tí má ti tọwọ́ bọ̀wé, ẹ máa jẹ́ kí n fọmọ mi lẹ́jẹ̀.
Ẹ tẹ́ bá ti tọwọ́ bọ̀wé.
Ó ti yá, ó ti yá.
Ẹ ó dá yín lójú.
Ẹ ṣe, ó ti yá, ó ti yá, nǹkan tó yẹ òpẹ́ mọ́, ó ti yá.
Ìyá lálábàárò ọmọ, ikú àdá tí wàá pẹ́yìn dà ó mà ṣe. Golden treasure, ìyá mi máa kẹ́. You are my life and my world, mami máa ṣe kẹ́. Ìyá lálábàárò ọmọ, ikú àdá tí wàá pẹ́yìn dà ó mà ṣe. Golden treasure, ìyá mi máa kẹ́. You are my life and my world, mami máa ṣe kẹ́. Ẹrù amúkùn yìí òkè ló ti wọ́n wá o, ó ti wọ́n wá. Ẹrù amúkùn tẹ́ ẹ mú wọn tó wọ́ o. Àtòkè ní ìsàlẹ̀ lẹ̀ ń wọ́ wẹ́ òkè òkè dẹ̀rẹ́ o. Amúkùn ẹ̀kú rẹ̀ wá òkè. Ẹ̀gà náà ní kọ́lé tó ń fẹ́nu rẹ̀ tú. Ẹ̀gà kọ́lé fẹ́nu ẹ̀ tú. Ọ̀kẹ́rẹ́ wọn fúnra rẹ̀ nípò lọ́dẹ wọn.
Ṣàánú yẹ. Ó ti tó wákàtí 3 tó ti so mí mọ́lẹ̀ ń bí, kí ló dé? Má dájú mi, ó ti ṣáájú mi ju ọmọkùnrin yìí, ṣàánú mi.
Ewé ojú omi òkè nísinmi. Ò ní nísinmi títí tó máa fi kú.
Ọlọ́run, ó tún ṣépè fún mi. Ó tún ṣépè pé ètò wà lẹ́ ìgbọ́lá wọn kò já. Ó tún ṣépè. Ó ti sún mi. Ó ti sún mi. Wọ́n lọ. Wọ́n lọ. Gbọ́lá o. Gbọ́lá o. Gbọ́lá o tún gbá ojú mi lẹ́ẹ̀kan sí. O tún gbá ojú mi lẹ́ẹ̀kan sí, Gbọ́lá o. Èmi ni mo bí ẹ. Ọ̀yàyà mi ló mú Gbọ́lá o. Mo gbé ẹ sínú mi fọ́ṣù 9, Gbọ́lá o. Mo jẹ́ yà torí ẹ, Gbọ́lá o, tí bá ti pẹ́ dànù nǹkan, Gbọ́lá o, mi ò pẹ́ dànù, mo dẹ́ ẹ sí mi ò ṣe kankan fún ẹ, Gbọ́lá o. Gbọ́lá o. Gbogbo nǹkan tí mo bá ń la inú mi láti sọ fún ẹ, ó máa ṣẹ́wọ̀n ẹ lára títí dọjọ́ kú ẹ. Gbọ́lá o kò ní dá. Ah! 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 Bàbá mi sọ pé abiyamọ ò kì í ṣe pé Fẹ́ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe fún mi, mi lè ṣe pé fún ẹ. Gbọ́dọ̀ wá sóríire. Gbọ́dọ̀ àgbà yóò ní ká ẹ Gbọ́láhàn. Mo mọ̀ pé èṣù ló ń lú ẹ, àmọ́ ló máa gbà á lọ́wọ́ èṣù. Gbogbo nǹkan tó ń ṣe fún mi yóò ní gbà ó. Ọmọ ò ní ṣe bẹ́ẹ̀ fún ẹ o, orí ẹ̀ ò ní burú o. Wàá rí bá ti ṣe, wàá rọ́dọ̀ gbégbá. Ẹni ẹlẹ́ni onígbà ṣe gbọ́dọ̀ ṣàánú mi.
Ìyá lálábàárò ọmọ, ikú àdá tí wàá pẹ́yìn dà ó mà ṣe. Golden treasure, ìyá mi máa kẹ́. You are my life and my world, mami máa ṣe.
Ó wá ń sunkún. Ení ò ń ṣọjọ́ ẹkún ẹ̀. Ení ò ń ṣọjọ́ ẹkún ẹ̀ rárá, Gbọ́láhàn. Ní ìyá tí wọ́n máa ń nà, tí gbogbo wa bá ẹ sọ títí tí tó sọ gbogbo wa dọ̀tá torí pé a ní kó má nà ìyá ẹ̀. Etí mélòó ló fẹ́ bá ẹ gbọ́? Ìyá tó dá ẹ̀jẹ̀ sí ẹ lórí, Gbọ́láhàn, ló máa ń nà. Ta ló fẹ́ bá wa gbọ́? Ìyá tó bí ẹ ló máa ń nà, tó máa ń sọ̀rọ̀ burúkú sí. Gbọ́láhàn, ó wá ń sunkún. Ṣé tí wọ́n bá mọ̀ pé irú ọjọ́ ìní máa wáyé, ṣó máa máa wo gbogbo ìwà tó wù yẹn? Ó máa ṣeun. Ṣé òun pé ìyá tí wọ́n ti fẹ́ lù tó ti fẹ́ padà nù? Ṣé òun pé àwọn ló padà fún ẹ lẹ́jẹ̀? Torí tiwọn ló fi wà live lẹ́nìí. Without her, o ò lè síbi tó wà yìí. Gbọ́láhàn, think! Ṣó ń gbọ́? Ro orí ẹ̀. Ṣé o mọ nǹkan tó yẹ kó máa ṣe ń sin eléyìí tó fi ń sunkún yìí? Ẹ ṣé ló yẹ kó dìde kó tún lọ máa nà wọ́n? Ṣé ká bẹ́ ewé gbà? Ṣé kí n lọ bẹ́ ra pankẹ́rẹ́ lọ́jà? Ó wá ń sunkún. Gbọ́láhàn, if you don't stop, tó bá lọ fẹ́ continue láti máa nà ìyá tó bí ẹ lọ́mọ, tó bá ní ìyá ẹ gangan ló fẹ́ sọ di punching bag tó fẹ́ máa nà every day, I am out. Yes, I'm out. I cannot do this anymore. Tó bá ní stop, tó bá ní change, Gbọ́láhàn, I cannot do this. I cannot do this.
Hello.
Hello, Daddy.
Yàrá ta nìyẹn, ta lélẹ́yìí?
Èmi ni Daddy, Gbọ́láhàn ló ń sọ̀rọ̀ sà.
Ó Gbọ́láhàn ẹ́.
Ẹ rọra sà. Daddy, mo fẹ́ rí yín ni sà.
O fẹ́ rí mi?
Bẹ́ẹ̀ ni sà.
Jọ, please forward o, kí ló ṣẹlẹ̀ o?
Lórí ọ̀rọ̀ ọmọ mi ni mo fẹ́ rí yín fún, torí ẹ̀ ni mo ṣe ní kẹ́ wá sọ́dọ̀ wa sà.
Nípa ọ̀rọ̀ ìyá ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá ẹ̀, kí ni tó fẹ́ sọ?
Mo fẹ́ kẹ́ wá sọ́dọ̀ wa sà.
Àbí kémi wá bá ẹni tó ń sọ?
Bẹ́ẹ̀ ni sà.
Mo rò pé orí ẹ̀ ò pé kí n máa bọ̀. Kọ́ lórí aago fún mi. Ọmọ yìí kàn ń bàjẹ́ sí lójoojúmọ́ ni abẹ́ ẹ̀gbọ́n. Mo tún ra fi ọgbọ́n àgbà tí síwájú ní ẹ sà, bẹ́ẹ̀ ni sà. Orí ẹ ti dàrú. Orí ẹ ò dáa.
O ní láti bẹ̀ mí. Ẹ tí ẹ kó bẹ̀ ní kó bẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ mọ́mí mi. Ẹ bá mi bẹ̀ mọ́mí mi.
Ta ló ló ṣe tó ní ká bá ẹ bẹ̀, ta ni?
Ẹ bá mi bẹ̀ mọ́mí mi.
Oníyà ni. Ìyá ẹ̀ rè? Èmi ò mọ̀. Kábẹ́ ẹ bẹ̀ ọmọ lásán, ọmọ tó forí gbá òun ni wọ ẹranko yìí. Ẹ̀yẹn ni pé ó mọ iye ẹni tó jókòó yìí níyà ẹ̀ ló ń ṣe ń ṣekúṣe. Ó mọ̀ níyà ẹ̀ ló ń tìrìtì ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Má jẹ́ kí n sọ òdì ọ̀rọ̀ sí ẹ wípé ọmọ á ṣe jù bẹ́ẹ̀ lọ fún ẹ, ìwọ ọmọ àlè yìí. Bad element and you are a bad example. Bẹ́ẹ̀ nǹkan ẹ̀ ò nǹkan ẹ̀ ní o.
Dúró ná, mi ò understand. Irú ọmọ wo ni ẹ ná?
Ó jọ mí lójú o.
O gbọ́wọ́ sókè, o dẹ̀ sọ yẹ́ ẹ̀dí bẹ̀m̀bẹ̀ nà bíu, o dẹ̀ ń lù ú, o dẹ̀ ń lù ú. Ṣé o mọ̀ pé ìyá ẹni lọ́rùn ẹni ni?
Òun kò lè yé, òun kò mọ̀.
Tí wọ́n bá pa nítọ̀ fún ẹ, ṣé o kánú Kúránì àbí o kánú Báíbù? O dẹ̀ fọwọ́ ẹ, o dẹ̀ ń tàpá sọ́run ẹ, o dẹ̀ mú, o dẹ̀ sọ yẹ́ ẹ̀dí bẹ̀m̀bẹ̀, o dẹ̀ ń lù ú, o dẹ̀ ń lù ú, a dẹ̀ sọ pé o dẹ̀ ń lù ú, o wá ń sunkún egbére sí kó máa bẹ̀ bẹ̀
Wo ojú mi gbọ́ láwọn. Mo mọ̀ pé ìtí mo fẹ́ sọ kò lè fi taratara yí ẹ. Toró ò close mọ́wé mímọ́ àti kínní àti kejì, ó jìnnà sí wọn púpọ̀. Àwọn alábàáláyé gan ò fi ìyá ẹni, ìyá wọn, wọn ò fi ìyá ẹni ṣeré nínú ètò ìṣàdúrà tiwọn. Kámpù torí wà nù Báíbù, wà nù Alukuran. Ìyá ẹni òun ni ọ̀rẹ́ ìyá ẹ ti sọ yẹn, òun lọ̀run ẹni. Ìyá ẹni ni ọ̀run ọmọ. Ọmọ kan má rò pé òun máa rójú re Ọlọ́run, àfi kókó rójú re ìyá ẹ o. Níwọ̀ tó yẹ kí wọ́n rí gẹ́gẹ́ bí baálé ilé kan sọ wípé bàbá kú, bàbá kú, bàbá tó bí ẹ lọ́mọ ti lọ, ó wá ku ìwọ, òun ṣẹlẹ́yà, òun tírìtì ìyá ẹ bó ti wùn ẹ́. O má yẹ kí n ṣẹ́ èpè fún ẹ.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Ká má ṣe pé.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Èmi ni, èmi ni, èmi ni mo lẹ̀bi, èmi ni, èmi ni. Èmi ni mi ò tọ́mọ ẹ nílànà Ọlọ́run, èmi ni mo kọ́ tí mi ò kọ́ nílànà Ọlọ́run.
Lọ́nà wo?
Ọlọ́run kan sọ pé ká kọ́ ọmọ ní ọ̀nà tí ó rìn, tó bá dàgbà tán kò ní kó ń bẹ́ẹ̀ láéláé. Mi ò kọ́ ọmọ yìí lọ́nà Ọlọ́run.
Mi ò kọ́, mi ò gbà kọ́kọ́ ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ọmọdé ó fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run, àmọ́ mi ò gbà.
Bébí mi jọ̀wọ́ ó jẹ́ ká jọ mí àgbàdùn. Àyà tó mọ yá yìí. Kí ló ṣe ẹ́? Bó ló ń lọ tó dìbí àfa?
Màámi, mo lọ sí ilé kéwú.
Ilé bo?
Ilé kéwú.
Ilé kéwú kọ́, ilé kẹwù ni. Kí ló mọ̀ tán ṣe ilé kéwú? Kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀?
Ń ka kéwú.
Ó fẹ́ lọ kírun. Mi mọ iye orí tó wà lórí ẹ̀ tó fẹ́ máa kàn mọ́lẹ̀ bí àgbò. Fẹ́ lọ kírun. Padà sí kó lọ kàwé fún mi. Ìmọ̀ nǹkan táwọn àfáà yìí ń kọ́ yín bẹ̀. Kí náà ń kọ́ wọn? Àwọn àfáà tó jẹ́ pé àwọn gan náà ni wọ́n nílò wáàsí fúnra wọn, kémi gan wá ṣe wáàsí fún wọn. Wọ́n pè mí sí kọ́ pè mí jókòó máa ṣe wáàsí fún wọn. Àwọn ọmọ tí wọ́n ti tọ́ wọn báyìí tọ̀tọ̀ ẹgbẹ́ ẹ lóbìnrin náà ti ń kó sábẹ́.
Ìyá lálábàárò ọmọ, ikú àdá tí wàá pẹ́yìn dà ó mà ṣe.
Ilé kéwú.
Golden treasure, ìyá mi máa kẹ́. You are my life and my world, mami máa ṣe kẹ́. Ìyá lálábàárò ọmọ, ikú àdá tiwa pẹ̀yìndà ó mà ṣe. Golden treasure, ìyá mi máa kẹ́. You are my life and my world, mami máa ṣe kẹ́. Ẹrù amúkùn yìí òkè ló ti wọ́n wá o. Ló ti wọ́n wá. Ẹrù amúkùn tẹ́ ẹ mú wọ́n tó wọ́ o. Àtòkè ní ìsàlẹ̀ ń wọ́ òun ẹ̀ òkè òkè dẹ̀rẹ́ o. Amúkùn ẹ̀kú rẹ̀ wọ́ òkè mú. Ẹ̀gà náà ní kọ́lé tó ń fẹ́nu rẹ̀ tú. Ẹ̀gà kọ́lé fẹ́nu ẹ̀ tú. Ọ̀kẹ́rẹ́ wọn fúnra rẹ̀ nípò lọ́dẹ wọn oníkọ́ ní fẹ́nu pé. Ṣùgbọ́n tó bá jẹ́ tèmi ní máa ṣe ìkẹ́ màmá mi dáríjì. Ìyá ìyá mi, ìyá mi, màmá mi ò máa ṣe kẹ́rẹ́. Ìyá lálábàárò ọmọ, ikú àdá tiwa pẹ́yìn dá.
Ọ̀rẹ́ mi, àṣírí tí mo fi pamọ́ fún ẹ tipẹ́tipẹ́ rẹ̀ o. Ẹ jọ̀ọ́, má bá mi ṣépè fọmọ ìmọ̀, ẹ bá súre fún ni. Ìyókù lọ́jọ́ mọ́ ìyẹn dákú. Èmi ni mo fẹ́ ikú sórí ọmọ mi. Àwọn ọmọ ń gbàdúrà lórúkọ Ọlọ́run ọba. Tó bá ṣe pọ́n yá àyà mi méjèèjì ni mo fún ẹ mu. Lágbára Ọlọ́run ọba, gbogbo ibi tó ti bọ́ sí ẹ lórí nípasẹ̀ bó ṣe ń náwó síbi tó ń ná mi. Ọlọ́run ọba mi mú ibi kọ́ lórí ọmọ mi, má jẹ́ kó rí mi burú o. Mo ti fọwọ́ ara mi ṣe ra mi mọ́ mọ́. Olórí ẹbí, ẹ bá súre fún ọmọ mi, ayé ọmọ mi òkúrò ọba ìjẹ́, mo ti bá ayé ọmọ mi jẹ́.
Ìyá Gbọ́láhàn, ìyẹn ni pé o parú itú tó tó báyìí. Ẹ́ tóná ká má ṣépè fọmọ yẹn. Jọ sọ fún mi ìdí o, torí kò tó jọ, excuse me, ṣe jọ ṣe dúró náà. Arábìnrin, mo mọ̀ yín lọ́rẹ̀ẹ́ papọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ṣùgbọ́n jẹ́ ìyá Gbọ́láhàn náà mà báyìí?
Iná níbi tí yí mi gbádùn. Mo ní nǹkan ẹyọkan, nǹkan ẹyọkan, nǹkan ẹyọkan.
Ó dà, sọ ká má ṣàṣepè fún ọmọ ẹ mọ́. Ẹ àti gbọ́ àní ṣépè fún mọ́. Kí ni tó fẹ́ sọ?
Àwọn nǹkan ṣẹlẹ̀ láàárín èmi àti bàbá tó bí bàbá Gbọ́láhàn. Bàbá àgbà.
Fàmí nínú bọ̀. Kò pè mí lórúkọ.
Mo kí ni mo dẹ̀ ń ṣe báyìí? Ṣe wọ́n máa sọ pé ẹni bí ni là ń jọ. Ẹ jọ nítorí Ọlọ́run. Ṣé ṣọ́ọ̀pù ẹ̀yìn lẹ́bí wa bí ẹ ṣá?
Èmi ni bàbá ẹ̀.
Ẹ̀yin kọ́, mo doubt ẹ̀. Because ìyàtọ̀ tó wà láàárín ẹ̀yin méjèèjì gbọ̀nràn gbọ̀nràn báyìí.
Níbo ló máa wà lára? Kí ló fà á? Ìyàtọ̀ wo ló wà ń bẹ̀?
Ẹ̀yin gbóná gidi gan. Bẹ́ẹ̀ ṣe mọ́ mi jìgìjìgìjìgì yẹn ń bá ìṣẹ́jú 2. Báwo lẹ ṣe rí ńgbà tẹ́ kéré náà?
Ẹ jẹ́.
Ẹ máa gbóná gan.
Mummy, grandpa, kí lẹ ṣe?
Kí ló ṣe níbẹ̀? Ó sí láti school. Ṣé mo máa sọ fún ẹ pé tó bá ti fẹ́ wọ ní yàrá mi kó máa kọlẹ̀kùn? Kí ló ń ṣe ẹ́? Kí ló ń tó kọlẹ̀kùn? Wo, o fẹ́ mọ nǹkan tá à ń ṣe àbí? O fẹ́ mọ nǹkan tèmi àti grandpa ṣe? À ń gbàdúrà ni. À ń ṣe àdúrà, ó láwọn àdúrà kan tó yẹ ká ṣe, tó yẹ ká ṣe gidigidi gan, òun dẹ̀ là ń ṣe lọ́wọ́. Ṣó ti gbọ́?
Tí daddy ẹ bá béèrè lọ́wọ́ ẹ, tó bá fẹ́ sọ fún daddy ẹ, ó máa sọ pé à ń ṣàdúrà, à ń ṣe astagafurulai, astagafurulai. Kí ni mo sọ?
Astagfirullah.
Astagafuru orí a máa sọ jáde, máa sọ lọ.
Astagfirullah.
Astagafurulai. Wọ́n ti fẹ́ pàṣọ mọ́ mi lára ṣá. Èmi tí mo ti prepare for second round. This time around ẹ̀yin ni o. Enjoy delicacy.
Assalamu alaikum, sir.
How are you?
I'm fine, thank you.
Welcome.
Well, how's your day?
I'm fine, thank you. Ah, ah. Gbó, Bọ́láhàn, ọmọ yìí ti jẹun.
Ó ti jẹun, ó ti jẹun.
Bọ́, Bọ́láhàn mo ti jẹun. Ṣé o tó bá ti jẹun bẹ́ẹ̀, ó yẹ kó tètè sùn torí school lọ́la. Huh? So let's go upstairs.
Wọ́n ní kí wọ́n náà tètè kó wá jẹun o.
Ọmọ nǹkan. Kọ́ bá mi wá gàrí pẹ̀lú omi tútù.
Ah, ó tún ti dé pẹ̀lú gàrí àtomi tútù.
Ah, Daddy, mo yá ọ̀dọ̀ àwọn yẹn o.
Yeah.
So tó bá dára la máa jíṣẹ́ fún yín.
Okay.
All right, sir.
That's good. Máa ṣílẹ̀kùn mi lẹ̀, máa ṣílẹ̀kùn mi lẹ̀.
Àgbà. Máa ṣílẹ̀kùn sílẹ̀ lóru.
Máa ṣílẹ̀kùn mi sílẹ̀.
Bí 2 a.m. 2 a.m.
Boy, come here. Ìyá mo ń gbọ́ nǹkan tó fẹ́ sọ fún mi.
Daddy máa tètè wálé.
Kí n tètè máa wálé. Ok, mo ṣèlérí fún ẹ ń sìn pé màá tètè máa wálé. Màá dẹ̀ tètè máa wá gbé láti school. Okay? So what are you supposed to say to me?
Daddy, I love you.
I love you too, boy. I love you. You're my son and I love you. And another one. What is the other thing you're supposed to tell me?
Daddy, thank you very much.
It's okay. You're welcome. Thank you, son. Thank you for being my son. God bless you, son. Mm? So, ó yẹ kó ti sùn sí, okay? Mm? So, wàá sùn sí. Let me talk you in.
Okay, no problem.
Hey. Good afternoon.
Yes.
Ẹ káàsán, sis, how are you?
Fine, sir. Thank you.
Ṣé àlàáfíà lẹ wà?
Yes, sir.
Are you looking good?
Thank you very much, sir.
Where's my son?
Mo yóò tún dúró dè yín látara, sir.
All right, ṣé gan.
All right, sir.
Daddy!
Hey, Bola, my boy, how are you? Ṣé àlàáfíà ni? Báwo ni school lónìí?
Fine.
Fine. Wàá sọ pé dáadáa. Òun láàdẹ gbọ́dọ̀ sọ Yorùbá school yìí ń sìn. Tí bá sọ fún ẹ pé báwo ni, wàá sọ pé dáadáa ni. Báwo ni school lónìí?
Dáadáa ni.
That's my boy. Because you asked me to come here early, tí wọ́n mi ṣe tètè wá. I love you, son.
I love you too, Daddy.
That's my boy. Okay, let's go home.
Mo mọ̀ pé ayé mi ti bàjẹ́, mo mọ̀. Mo mọ̀ pé ayé mi ti bàjẹ́, mo mọ̀, ó tì mí lójú ẹjọ́. Ayé mi ti bàjẹ́.
Ìyá Gbọ́lá ọ̀. Ó ṣe léyìí tán. Ìyẹn ni pé àmọ́ òkun ṣe kà ní ẹ́. Sóhun tó kọjú sí èèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ìwọ àti bọ̀dá ẹ̀ ń pa irú tú tó tó báyìí. Ẹ́ ibi tá a fojú sí aṣọ náà ò gbàbẹ̀ làwa ń ṣépè là ń fọkàn ṣépè fún ọmọ ẹ̀ bó ń ṣe é ṣekúṣe. Ọlọ́run o.
Irú obìnrin wo ni ẹ ná? Ah, ó dójú tì mí, ó dójú tì gbogbo obìnrin. Ó dójú tì mí, ó dójú tì gbogbo obìnrin. Ọ̀rọ̀ wá lọ́kùnrin kọ̀ọ̀kan tó sọ pé o fẹ́ mú bàbá ọkọ ẹ.
Ẹ ṣàánú mi, ìgbà ìmọ̀ ni.
Ìgbà ìmọ̀ ní kí ni?
Ìgbà ìmọ̀ ni, ìgbà ìmọ̀ ni, mi mọ̀ pé kò dáa. Tí bá mọ̀ pé kò dáa, mi ti ṣe, mi ò ti ṣe. Ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ fọwọ́ kàn mí jọ. Ó fọwọ́ kàn mí pé ó ṣì kò rárá mi. Ó ṣí obìnrin gidi. Obìnrin tó fi ṣépè fóbìnrin ni ẹ. You are not a woman.
Má sọ mọ́, má sọ mọ́, má sọ mọ́.
Dúró, kí ló sún ẹ síbẹ̀ náà? Dá mi lóhùn.
Àṣé.
Àmọ́ Gbọ́láhàn, ìwọ náà kòkò. Sórí tí ìyá èèyàn tó bá bí èèyàn sáyé, èèyàn láti fún ní respect pé ó lóyún mi sínú, ó bí mi. Gbogbo ohun tó ṣe yẹ ò bá fi òun àtọlọ́run lẹ́ẹ̀kan jọ máa yanjú ẹ̀ láàárín ara wọn. You don't understand. In tó bá yẹ kó o fún ni wàá wá dín ọwọ́ ẹ̀kú. Tó bá yẹ kó o fún ní ₦10, wàá fún ní ₦5. Tó bá yẹ kó o fún ní ₦20, wàá fún ní ₦5. Wàá fún òun àtọlọ́run sílẹ̀, òun àtọlọ́run lójó lẹ́jọ́. Kò yẹ kó o gbọ́wọ́ sókè kó o nà.
Òun bá ohun tí ẹ jẹ́.
You don't understand.
Ó tún bá tọmọ ẹ jẹ́.
Sórí ò bá filẹ̀ kó filẹ̀ pẹ̀lú Ọlọ́run. Ká ló ti filẹ̀ pẹ̀lú Ọlọ́run ni, it will have been a different ball game. Bóyá tó ṣe yìí ò dáa. Àyà Gbọ́lá ò ń ṣe obìnrin gidi.
Sórí Gbọ́lá Sórí Gbọ́lá o.
Ẹ kú jókòó sá, ẹ má bínú, mi ò lè jókòó.
Ìyá mi, ìyá mi, ó ṣe, mo dúpẹ́, ó ṣe o, wo ẹ farabalẹ̀, ìwà tó ṣẹlẹ̀ ìyá tó ṣe tó àpò.
Jókòó sá. Sá. Ẹ má bínú.
Jíjáwọ́ tó já ọwọ́ kúrò lára ẹ̀yẹ tí ẹ yé, torí kò fẹ́ kó kóra dáradá bóun, torí gbogbo wa la mọ̀ ní ọ̀rẹ́ ẹ̀. Tí ò bá dẹ̀ ṣe bẹ́ẹ̀, a máa rò pé ẹlẹ́yàtẹ̀jọ́ ń ṣe gan-an nìyẹn. Ṣùgbọ́n èyí tó fi ṣe yóò fi wọ̀n wípé kò bá ẹ lọ́wọ́ ní òṣì. Ìyẹn ni pé òun rún bọ̀dá tí gbogbo èèyàn mọ̀ pé òun rún bọ̀dá. Bọ̀dá tó jẹ́ òun ló bí ọkọ ẹ̀, òun rún wọn. Irun tó òun rún bọ̀dá ni Ọlọ́run ṣe bayé bọ̀dá gan jẹ́ tí ọ̀kadà ṣe rún wọn ní junction. Nínú tọ́kadà rún bọ̀dá junction, ìwọ tí o ti bayé, ìwọ kan ti bayé, o ti rún ayé ara ẹ, o ti rún tọmọ ẹ. Kí wọ́n máa yọ́ bọ̀dá rún lẹ́yìn. Ìwọ ò lè bí gbogbo bó ṣe ń nà ìyá ẹ̀yẹn, o fẹ́ gbèjà Ọlọ́run ni. Wèrè ló lè gbèjà Ọlọ́run, ó lè gbèjà ẹ̀. Torí pé it has been stated, ó wà ní ìwé kìíní ìkejì wípé o kò sí ẹ̀ṣẹ̀ tí ìyá ilé ṣẹ̀, o ò gbọ́dọ̀ fọwọ́ ẹ̀ kàn. Bí ẹ̀ṣẹ̀ yẹn ṣe tóbi tó yẹn, tó tóbi tó gidi, tí ìyá ẹ ti bayé jẹ́ bọ̀rún jẹ́ yẹn, ó lágbára àti gbèjà, ó lágbára àti ṣe nǹkan kan fún un, àfi kó máa wò. Ọlọ́run nìkan ló lè ṣe. Ibi tí Ọlọ́run so ọ̀rọ̀ ilé ayé màmá àti ọmọ, ibi tó so rọ̀ òun yẹn tóbi tóbi jù. Ó lè nà ìyá ẹ̀, torí bó ti nà ìyá ẹ̀ yẹn, ìyá ẹ̀ ti bọ̀rún ẹ̀ jẹ́, ó ti bọ̀rún ara ẹ̀ náà jẹ́.
Ọmọ jẹ́sí lóògùn yín. Àwọn blood tonic yẹn gan. Beautiful. Mommy, I have a surprise for you.
Really?
Yeah. And the surprise is big, but I will hint you just one.
I can't wait.
Mm-hmm. Tó bá ti di next week.
Yes.
Èmi àti yín, a máa lọ sí Dubai. Yeah. We're gonna have fun, enjoy ourselves. We'll do so many things together. Then, ẹ tún máa ṣe àwọn medical checkups kankan náà níbẹ̀. I just want you to be healthy, healthy, healthy every day. Tá bá ti wá dé padà sí Nigeria, probably a week after, a máa lọ sí India and United States or where? Where do you want to go again?
Honestly speaking, I'm happy.
Mm-hmm.
Ó mọ̀ pé mo ti dé Dubai rí.
Mm, that's true.
America, UK.
Mm-hmm.
So Dubai, I've heard so much about that place and inú mi máa dùn tó bá lè gbé mi lọ.
Mm-hmm. Definitely, I'll do that.
Ẹ ṣé ọmọ mi.
I'll do that for you.
I want to say thank you again for forgiving me.
Mm.
Honestly, mo ò lè believe pé èmi àtọmọ mi náà la jọ jókòó báyìí láyọ̀ àti lálàáfíà tí ò sí problem kankan.
Mm. Olúwa ṣeun. Mm.
You know, I'm experiencing this mother to son relationship.
Mm.
You make me so happy.
Same here, my mother.
Ọlọ́run á bá mi dá ẹ sí.
Àmín.
O ò ní ṣánkú mọ́ mi lójú.
Àmín, mami.
Nǹkan ẹ ò ní bàjẹ́.
Àmín.
Ayọ̀ ẹ máa dalẹ̀.
Àmín.
Orí ẹ ò ní burú.
Àmín.
Ṣé àwọn ìbejì ẹ yẹn? Ẹ̀yìn mi báyìí. Má máa rò pé mo ti dàgbà. Wọ́n máa pọ̀n sẹ́yìn mi báyìí.
Are you serious? Ibo lẹ ń ṣe lẹ́yìn tẹ́ fẹ́ fi gbé ọmọ?
Yes, my son. Ah, ò ní gba wọ́kà kankan láàyè nínú ilé yìí.
Are you serious?
Èmi gangan ni máa pọ̀n wọ́n.
Hmm, that's beautiful.
Thank you, son.
I love you, mommy.
I love you. You know I do. You know.
What do you care for? What do you want to eat? Do you
Fún mi ní tea.
tea?
But fún mi ní tea, mo wà okay.
Mm, okay. Ẹ fún mi ní 5 minutes. No, give me 2 minutes. 2 minutes. I'll be right back. Mommy.
Mm, love you, son.
I love you so much.
Love you too, son. That's my son. Ọlọ́run ṣé o. Bẹ́ẹ̀kún bá pẹ́ dalẹ́ kan o, gbàgbọ́ wípé ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Bẹ́ẹ̀kún bá pẹ́ dalẹ́ kan o, gbàgbọ́ wípé ayọ̀ ń bọ̀, ó ń bọ̀ lówùúrọ̀. Olúwa ò ṣé o.
Ìyá lálábàárò ọmọ, ikú àdá tí wàá pẹ́yìn dá ó mà ṣe. Golden treasure, ìyá mi máa kẹ́. You are my life and my world, mami máa ṣe kẹ́. Ìyá lálábàárò ọmọ, ikú àdá tí wàá pẹ́yìn dá ó mà ṣe. Golden treasure, ìyá mi máa kẹ́. You are my life and my world, mami máa ṣe kẹ́. Ẹrù amúkùn yìí òkè ló ti wọ́n wá o. Ó ti wọ́n wá. Ẹrù amúkùn tẹ́ ẹ mú wọ́n tó wọ́ o. Àtòkè ní ìsàlẹ̀ lẹ̀ ń wọ́ òun ẹ̀ òkè òkè dẹ̀.
Mommy,
Àmúkùn ẹ̀kún rẹ̀ wá òkè.
your tea is ready.
Ẹ̀gá náà ní kọ́lé tó fẹ́nu rẹ̀ ẹ̀gá kọ́lé fẹ́nu ẹ̀ tú.
And I am the one
Ọ̀kẹ́rẹ́ wọn fúnra rẹ̀ nípò lọ́dẹ wòrán oníkọ́ ní fẹnu pé gbọ́ tó bá jẹ́ tèmi ní máa ṣe ìkẹ́ màmá mi dáríjì ìyá.
giving you this tea. Mommy, dìde náà, tea ti ready. Mommy. Mom. Mommy. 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 Mommy.
Mọ́mí, mo ti gbé tì yín wá náà. Mọ́mí. Mọ́mí! Mọ́mí, ṣe bí Ló bá yín prepare tiwa títí ẹni kí bá yín prepare ni mo ti gbé wá sí yìí. Mọ́mì.
Ìyá lálábàárò ọmọ, ikú àdá tiwa pẹ̀yìndà ó mà ṣe. Golden treasure, ìyá mi máa kẹ́. You are my life and my world, mami máa ṣe kẹ́. Ìyá lálábàárò ọmọ, ikú àdá tiwa pẹ̀yìndà ó mà ṣe. Golden treasure, ìyá mi máa kẹ́. You are my life and my world, mami máa ṣe kẹ́. Ẹrù amúkùn yìí òkè ló ti wọ́n wá o. Ó ti wọ́n wá. Ẹrù amúkùn tẹ́ ẹ mú wọn tó wọ́ o. Àtòkè ní ìsàlẹ̀ lẹ̀ ń wọ́ ẹ òkè òkè dẹ̀rẹ́ o. Amúkùn ẹ̀kú rẹ̀ wá òkè. Ẹ̀gá náà ní kọ́lé tó ń fẹ́nu rẹ̀ tú. Ẹ̀gá kọ́lé fẹ́nu ẹ̀ tú. Ọ̀kẹ́rẹ́ wọn fúnra rẹ̀ nípò lọ́dẹ wọn oníkan ní fẹ́nu pé. Ṣùgbọ́n tó bá jẹ́ tèmi ní máa ṣe ìkẹ́ màmá mi. Dáríjì ìyá, ìyá mi, ìyá mi, màmá mi ò máa ṣe kẹ́rẹ́. Ìyá lálábàárò ọmọ, ikú àdá tiwa pẹ̀yìndà ó mà ṣe. Golden treasure, ìyá mi máa kẹ́. You are my life and my world, mami máa ṣe kẹ́. Ìyá